Hello, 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 ẹ̀yin ará mi. Ó máa lágbára o. Àwọn èèyàn, pàápàá jùlọ àwọn kan wà láyé yìí tó jẹ́ pé ìránṣẹ́ èṣù ni wọ́n. Wọn ò fẹ́ nǹkan tó dà ṣá, àfi nǹkan tó burú ṣá ni kó máa yọ sínú àìṣòdodo àwọn èèyàn. Òun là kan, àwọn kan wà fún. Ẹ ti ibẹ̀ náà lẹ ti rí àwọn kan, àwọn míì tó jẹ́ pé bí wọ́n máa fi ìṣerere ẹlòmíì, wọ́n fi máa tọrọ fúnra wọn. Bó ṣe wà láyé yìí ni. Ṣùgbọ́n ẹni tó bá ṣe ti èṣù, tó bá yan búburú ti èṣù ni. Ṣùgbọ́n tó bá yan rere ti Ọlọ́run ni. Ẹni tó bá nínú re, tó ń ṣe dáadáa, Ọlọ́run á nífẹ̀ẹ́. Ẹni tó dẹ̀ ń ṣe búburú, nǹkan rere máa ń jìnnà sí wọn. Bẹ́ẹ̀ ni oríire máa ń jìnnà sí wọn. Fíofío. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wo irú promotion tí kábíyèsí, tí bàbá Rọ́pò tó fún Naomi. Ah, kì í máa ṣe kékeré. Promotion ni, ṣé promotion náà ni. Ó fún ládé, ó gbé adé lé lórí, ó dẹ̀ súre fún. Irú àdúrà bẹ́ẹ̀ yẹn, òun ló máa ń gbà. Kò sí bí wọ́n ṣe lè ṣépè fún irú òǹtọ̀ún. Èpè yẹn ò lè jẹ́. Ṣùgbọ́n tó bá ń ṣe bí, tó bá ń ṣe bí, tó ń gbàdúrà fún, àdúrà yẹn ò ní ṣẹ. Tẹ bá ti rí àwọn tó jẹ́ pé inú wọn funfun, inú wọn dùn sí nǹkan rere, ò bá ṣe àdúrà, ò bá ṣépè fún wọn, àdúrà ló máa yí sí. That is life. Ẹ wo bí bàbá Rọ́pò tó promote tó wọ́n ní àgbàlagbà, ibi tí àgbàlagbà bá jókòó sí, tó wà nílẹ̀lẹ̀, tó wo nǹkan lókèrè lókè báyìí, tó bá rí, tọmọdé bá gun òkè yẹn, ó máa gun fíofío, kò ní rí nǹkan kan. Ìjìnlẹ̀ ni. Wọ́n bá ní gbogbo àwọn alàgbà méjì wọ́n ká wọn mọ́. Ibi tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ Parọ́pò, Parọ́pò. Pé bàbá yẹn, Ọlọ́run ló mọ nǹkan tó wà láàárín òun àti Naomi. Ọlọ́run ló ṣe, Ọlọ́run ló mọ̀. O Naomi ṣá, Naomi ṣá, Naomi ṣá. Kí ni Naomi fún? Kí ni wọ́n jọ gbà lọ́wọ́ ara wọn? Wọ́n ní kí wọ́n wò wọ́n dáadáa pé nǹkan mi ń bẹ́ńbẹ́ o, nǹkan mi ti ń ṣẹlẹ̀ o láàárín Naomi àti Parọ́pò. Ṣé ẹ mọ̀ pé inú re, inú wọn, bí mo ṣe sọ pé inú wọn ò dùn sí nǹkan rere. Àfi kí wọ́n ṣà máa ṣe bí. Ọmọ ọlọ́mọ Ọlọ́run ti bùkún Naomi. Ó dẹ̀ ti gbéga, ó ti gbé dé ibi ìyè. Ààbò Ọlọ́run, àánú Ọlọ́run ló dẹ̀ máa rí gbà gbogbo ìgbà tó rí ọ̀fẹ́. Ah, bá àwọn ọmọ wa náà ṣe máa ríre, tó máa rí oore ọ̀fẹ́, tó ní kàgbákò. Àti èmi tí mò ń sọ, àti ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi. Àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ kò ní jìnnà sí gbogbo wa. Ààbò Ọlọ́run yóò wà dájú lórí wa. Ah, wọ́n náà ti ń criticize pé àbí ẹ rí wọn, ẹ rí wọn. Àwọn kẹ́ fi mọ̀ pé irú wọn báyìí, àwọn náà ń gbógun ní ààfin. Ogun aláfọwọ́sowọ́pọ̀, òun ló ń ja kábíyèsí àti Naomi. Kò sí bó ṣe lè jẹ́, kò sí bó ṣe lè ṣe. Kábíyèsí ò tiẹ̀ tún lè ever ṣe mistake tó ti ṣe lákọ̀ọ̀kọ́ yẹn. Pé kí Naomi máa ṣe bó ṣe wù kó wá sọ pé ẹ kó máa lọ. Ẹgbẹgbẹ̀rún obìnrin náà ló máa fi rọ́pò ẹ̀. Kí làbọ̀ jáde ẹ̀? Ẹgbẹgbẹ̀rún obìnrin náà dà, àṣepa òwe ni. Ọlọ́run má jẹ́ kí Olúwa ẹ lọ gbé ọ̀ràn igi eléèrà. A ní kí Ọlọ́run kó jọ, kó jẹ́ kí kábíyèsí gbọ́n kúrò, kó Ọlọ́run bá gbọ́n kúrò lára kábíyèsí. Igi eléèrà kó gbọ́n kúrò. Àṣìgbé ọmọ wọ́ọ̀dù, òun ni àwọn evil tó bá ti kí kò tí ẹ ní ìdí pé kẹ máa, pé wọ́n criticize wọn àbí wọ́n bá wọn jẹ́ àbí wọ́n bú wọn. Eléyìí ò ń ṣe pé èèyàn ń tara àbí èèyàn ń bá wọn jẹ́ àbí èèyàn ń bínú wọn. No. A gbọdọ̀ bínú ọmọ Ọlọ́run. Ẹni bá bínú ẹni tó ń ṣe dáadáa, wàhálà ló kó rẹ̀ sí. Ṣùgbọ́n ẹni tó bá ń bínú ẹni tó ń ṣe rere, ire ò ní jìnnà sínú ayé òǹtọ̀ún. Ṣó yé wa? Wọ́n ní àwọn kan tí ń pariwo, "Ah, irọ́ ni, nǹkan kan wà láàárín kábíyèsí àti kábíyèsí báwo, bàbá Rọ́pò, bàbá kábíyèsí." Lady way tí bàbá Rọ́pò fi nífẹ̀ẹ́ Naomi pé kì í ṣe ti bí, kì í ṣe tilẹ̀ yìí. Báwo ni bàbá Rọ́pò ṣe ní nífẹ̀ẹ́ Naomi? Bí ìwọ bá ṣe rere ńkọ́ ara kí á yá ọ bí. Ẹ wo irú Naomi yẹn. Tẹ bá ti rí ọmọ ẹ̀, wọ́n nǹkan ọmọ kó síbẹ̀. Ó ní ìwà, Ó ní ẹwà, ó ní ìfẹ́. Ah, ọmọ lọmọ, irú ọmọ tó fi ń tọrọ fún ọmọ, ọmọ gidi. Ẹ wá bẹ̀rẹ̀ sí. Ẹ lè forí wérí. Ṣé pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe bálabàla tó fi gbogbo ọjọ́ ayé wọn tó ń ro ibi sọ́mọ nìkejì. Báwo ni ibi ò ṣe ní bá wọn? Ẹni jí ní ìjì ayé ẹ̀ láàárọ̀ kùtùkùtù nígbèésí ayé ẹ̀ pé kó máa criticize aláìṣẹ̀, kó máa ròyàn pin. Kò sí nǹkan tí, ṣé rí àwọn oníṣẹ́ ibi yẹn, àwọn èèyàn búburú ní àwọn èṣù, àwọn èèyàn bí èṣù, èṣù bí èèyàn. Wọ́n pọ̀, wọ́n pọ̀ torí ọgbọ́n náà ṣe ní àwọn original àwọn ọmọ tiẹ̀ ní Sátánì ní counterfeit àwọn ọmọ tiẹ̀. Ṣé rí gbogbo àwọn tó ń ṣe, wọ́n ní ẹni tó ń ṣe búburú ti èṣù ni, ẹni tó ń ṣe rere ti Ọlọ́run ni. Ṣé rí gbogbo àwọn tẹrí tí inú wọn bu tán rọrùn sá, kò sí nǹkan tẹ lè ṣe níwájú wọn. Kò ní tẹ́ wọn lọ́rùn. Wọ́n máa sọ pé kí ni? Ẹ̀ ńgbà náà ńkọ́? Kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí? O tún fine níṣojú wọn. Ah, ìwọ ló ugly jù níṣojú wọn. Irọ́ ni o. Àwọn ò dẹ̀ mọ̀ pé tó bá yọ̀ fún oníre, ó di dandan. Ọlọ́run á tún tó ń tọ̀hún ṣe. Ṣùgbọ́n tí o bá yọ̀ fún oníre, wà á ṣe rere. O bá sọ pé ibi ló fẹ́ fi bọ́ ọmọ nìkejì lò. Ah, ibi ni ò ní tán nù ayé. Olúwa ẹ kàn máa ṣe wàhálà ni. Ó máa ṣe wàhálà ni. Ó dẹ̀ ní mọ̀ pé gbogbo kó yẹra ẹ wò pé gbogbo ibi tó ń ṣe, òun ló ń kọjú ìjà sí ẹ. Ah, ó máa ṣe o. Wọ́n bá ní, ẹ mọ̀ pé kábíyèsí, kábíyèsí, Ọlọ́run really dìídì yan ìyàwó ẹ̀ fún. Òun ni bá rọ́pò wá fi torí ẹ fi ìtara rí. Ah, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ààfin láti ìjẹta tán fi mú, tán fi kidnap bàbá rọ́pò. Ah, bàbá rọ́pò ro gbogbo ẹ̀ papọ̀. Tá ló fẹ́ fi dá lọ́lá. Òun fẹ́ appreciate ìyàwó pé gbogbo ayé lè mọ̀ pé ìyàwó òun ni ìyàwó òun, kí ni wọ́n fẹ́ ṣe? Ẹ ti tẹ́fẹ̀ẹ́ ara yín lọ́rùn. Ẹ ti try láti sọ pé kẹ́ kidnap bàbá rọ́pò, pé kẹ́ mú kúrò nílẹ̀. Nígbà tó Ọlọ́run dẹ̀, ẹ̀yin kọ́ ni ẹ dá bàbá, ẹ̀yin kọ́ lẹ dá bàbá rọ́pò. Kò fi ẹ̀mí tí yín máa, kò fi ẹ̀mí tí yín máa rìn. Kì í ṣe ẹ̀mí tó Ọlọ́run fún yín, òun ló fún bàbá rọ́pò. Kí ló dé tẹ sọ pé ẹ̀mí tí bàbá rọ́pò yẹn pé ó ń bí yín nú? Ẹ̀yin náà lọ bínú para ti yín. A jẹ́ pé ẹ̀mí tí yín náà ń bí yín nú, ẹ̀mí tọ́lọ́run fún bàbá rọ́pò, òun ló fún yín náà. Ẹ dẹ̀ lẹ́ẹ̀fẹ́ pé tẹni ẹlẹ́ni lẹ fẹ́ gbà. Níbo lẹ fi tolúwa sí? Ẹ̀yin èèyàn wa, tí Ọlọ́run bá ń ṣe tiwa, kò sí ẹni tó lè kọjú ìjà sí wa. Wọ́n ti ń bínú pé nǹkan kan wà lára kan ní kíni. Kì í ṣe bàbá kábíyèsí àti kìnìún ó ní nǹkan kan tó wà, tó ń ṣe, tó wà hidden. Kì í ṣe ìfẹ́ lásán. Kì í ṣe ìfẹ́. Bàbá ṣé rí ọmọ èèyàn obìnrin. Oh my God. Tó bá ti níwà tó ti dà, wà á fi ṣe ọmọ, wà á tún nífẹ̀ẹ́ ju ọmọ lọ. Àbó tí rí, wà á fi irú Naomi yẹn, bá rọ́pò. Ó fẹ́ lè sọ pé òun love Naomi ju àwọn ọmọ ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni, because gbogbo nǹkan bí gravity àwọn ọmọ àbí báwo gbogbo àǹfààní ọmọ rere ó wà lára Naomi. Kí ló dé tó lè kà wọ́n? After all, wọ́n ní ọkọ ọmọ ẹni, ọmọ ẹni náà ní í ṣe. Ìyàwó ọmọ ẹni, ọmọ ẹni náà ní í ṣe. Kì í ṣe pé bí tí àwọn oníjàǹbá o. Ìyàwó ọmọ ẹni tó da, ọmọ ẹni là ń ṣe wá fi ṣe ọmọ. Bẹ́ẹ̀ ni. Ẹ lọ wá bí jókòó sí kẹ́ wá bí rá sí ẹ̀yin oníṣẹ́ ibi. Ẹ ń gbọ́, ẹ̀ nǹkan kan wà láàárín wọn, nǹkan kan wà láàárín wọn. Ẹ jẹ́ lọ tún ayé yín ṣe. Káyé yín náà lè tòrò kó lè tù, bá kó lè túṣẹ. Kẹ́ fi iṣẹ́ búburú lẹ̀. Torí iṣẹ́ búburú kò sí èrè ńbẹ. Ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ fún tẹ́tí sí wa. Ẹ ṣé gan. Ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa subscribe. Kẹ́ lè fi ìtókù sí comment section. Ẹ̀yin èèyàn mi tó ṣẹlẹ̀ ń kẹjọ. Ààbò Ọlọ́run á dájú lórí yín. Jésù àti gbogbo wa. Amen. Ẹ ṣé.